Bàbá wa Olúwa
Bí ànábì.
Níjọba máa mú sí ₦5,000. Ọmọ èèyàn mẹ́rin ẹ̀dá pẹ̀jọ́ báwo èèyàn láàyè. Láti kárí wọ́n sí sàárà. Owó sàárà ní báwo èèyàn gbà lọ́wọ́. Ẹja sí báyìí. Ẹja sí báyìí. Ẹja sí báyìí. Ṣé wàá mú ìdín Gísí? Ẹ máa bọ̀. Ṣé wàá mú ìdín Gísí? Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Nígbà tí sẹ́yìndá ò tí ì wà lórí ìkàlẹ̀, ọ̀ya bísímìláì, ẹ máa bọ̀. Ẹ Ọlọ́run Ọlọ́run Ọlọ́run, ẹ kó fàbá, ẹ kó ìfà pípa lára bàbá àgbà látàdá. Ẹ kó ìfà, ọ̀ya bísímìláì. Ṣé wàá mú ìdín Gísí? Ẹ máa bọ̀. Wọ́n kó ìfà lára bàbá àgbà látàdá pípọ̀. Ẹ yo mọ́bọ̀ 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 mọ́bọ̀. Bàbá sífì mama Akínọlá, ₦5,000. Ṣé wàá mú ìdí Gísíkì? Ẹgbẹ́ orí stéèjì yìí. Ẹgbẹ́ orí stéèjì yìí. Bẹ́ẹ̀ bá rẹ́ni sọ fún yín. Èmi sọ fún sẹ́wọ̀n mú ìdí Gísíkì pé nínú ẹni tó kó bàbá alátàdá tí wọ́n fi jáde láyé, ẹ jẹ́ ìkan bẹ́ẹ̀, nítorí pé ní bàbá jáde, wọ́n dákẹ́ sí yín ní ọwọ́ ni. Lórí yín, lórí sàárà yín, 200,000 máa gbà lórí yín. Á lè sọ̀pọ̀tì yín 200,000 lẹ́nu. Sẹ́wọ̀n mú ìdí Gísíkì? Ọ̀yá ọ̀yá ọ̀yá. Àwọn ti wá èrè sàlátù. Àbáwa ìmọ̀lẹ́ mi ẹ̀yìn ilẹ̀ káàdì bọ́ra wa tí wọ́n sọ fún bísí láyé wa kọ́. Mo kí èrè àsàlátù náà wọ́n sọ fún ìdí 200 lábẹ́gbà lórí ọ̀yá. Èèyàn méjì péré màá tó bá yín kí o. Àwọn alásàlátù àjùmọ̀ ní Central Mosque, wọ́n ti jíire sàárà yín.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Ẹ ṣeun.
Ṣòro máa lè wà gbé báyé.
Aláàjì wa Abdulkadir Ajísọpẹ́ Àṣepa, wọ́n káàbọ̀. Ẹ bá fọ́ sórí ìjókòó, bisimilayi, ọ̀ya tó ní ẹ.
Bàbá látọ̀dá wọn ti dọ́dọ̀ rẹ̀.
Ok, kí wọ́n dé.
Àlùjọ́nà ni ó fi wọ́n sí. Ọlọ́run máa fi wọ́n sí Jahannama. Àwọn ọmọ rẹ̀ ni wọ́n fi sáyé lọ.
Bàbá wa sípa, wọ́n ní owó fìdáhùn bàbá wa alátọ̀dá, owó ₦100,000 lọ́bẹ̀rẹ̀ bàbá wa Gísíkì. Bàbá wa sípa, wọ́n ní ₦100,000 owó fìdáhùn bàbá wa. Wọ́n lè bá wa fọ́ sórí àga, ọ̀yá.
Rọ̀jò ìkẹ́ sí kábàárì
Àbá wa lè owó sèwà Gísíkì 100,000.
Sí kábàárì
wọn.
Àlùfáà àgbà. Rọ̀jò ìkẹ́ sí kábàárì.
Bàbá wa àgbà Fárùn Wúlàmà Gbogbo ẹ̀gbá, ₦5,000.
Sí kábàárì. Rọ̀jò ìkẹ́ sí kábàárì.
Ẹ jẹ́ wákà yẹn máa lọ nísàlẹ̀sàlẹ̀.
Rọ̀jò ìkẹ́ sí kábàárì.
Àwọn bàbá wa alábàárẹ̀ kúta. Ẹ wá wo ẹyá, wọ́n ti jíṣẹ́ wa lórí Gísíkì lọ́wọ́ ẹ̀rí ẹ̀hán náà.
Sí kábàárì wọn. Sí kábàárì wọn. Rọ̀jò ìkẹ́.
Látọ̀dọ̀ Gísíkì 2,000. Àbá Musa látọ̀dọ̀ Gísíkì 2,000. Àbá wa Abíbùláyì Ẹ̀gúsí 2,000. Sẹ́kà Limitik ara òkúté ₦5,000. Látọ̀dọ̀ Gísíkì bàbá wa Adésìrí 5,000. Ẹ̀fẹ̀ aláàjì wa òkè.
Ẹ̀kan náà ọ̀yà Aláàjì wa pòfẹ́sọ̀ ₦5,000.
Tó yege. Rọ̀jò ìkẹ́ sí kábàárì wọn. Ṣàlékún ìkẹ́ fẹ́lifà Rọ̀jò ìkẹ́ sí kábàárì wọn.
Ìyá Abdulhamid owó ₦5,000 lórí Gískì. Àwọn ọmọ Gískì ti tán látàbẹ́kúta.
Aládàáni àlùfáà wa.
Owó Gískì là ń gbà. Ọjà kù díẹ̀ ó ti ń lọ. Ó kù 60,000 kó pé 200.
Rọ̀jò ìkẹ́ sí kábàárì wọn. Látàrí bàbá wa lọ́ba. Rọ̀jò ìkẹ́ sí kábàárì wọn. Rọ̀jò ìkẹ́ sí kábàárì wọn.
Bàbá àlùmọ̀ ọ̀dà púpọ̀ látàbẹ́kúta.
Rọ̀jò ìkẹ́ sí kábàárì wọn.
₦2,000.
Alátọ̀dá àlùfáà wa.
Now,
Rọ̀jò ìkẹ́ sí kábàárì wọn.
Sàádà Sàádàtù Gàmíyàtù Sàádà èjì ó ₦10,000 àbí lápẹ́tọ̀ àbáwá àbẹ̀yẹ̀ sí ìtọ́jú mísọ́nà wọn ṣé wa yasọ̀tàn látọ̀kọ́ ní àwọn sọ̀pọ̀tì kí sí owó ₦5,000 ilẹ̀ yàmá.
Ṣéwù Bashir.
Bàbá Muhammadu Bashir wọn làwọn náà mọ kí sí wa àwọn màrí ọ̀yá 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 bísímẹ́láì.
Alátọ̀dá òkú
Owó yóò ti pé o.
Aláàjì wa Tìmísì.
láàrin Alátọ̀dá òkú láàrin wa.
Mashallah.
Alátọ̀dá òkú láàrin wa. Oníṣọ́lá tí wọ́n fi sílẹ̀. Alátọ̀dá òkú láàrin wa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Bàbá wa
Ẹ dákun torí àsìkò. Bàbá wọn ṣe wọ́n látán.
bàbá wa ló pípọ̀ àwọn náà ní àwọn sọpọ́tì Gískì ₦2,000 ilẹ̀ yàmá ní ṣàṣà. Bàbá wa Aláwìyé family owó ₦10,000.
Gbogbo yíyé.
Gbogbo tí wọn náà bá fẹ́ fi sílẹ̀. Gbogbo àwọn ọmọ lápapọ̀.
Lápapọ̀.
Ṣiṣẹ́ ìjọba dé wá ṣètò àwọn ọmọ lápapọ̀.
Ẹ ṣeun, á ṣe yẹn lọ́tọ̀.
Ṣùgbọ́n ti general là ń gbà nísìnyí.
Òun là ń gbà.
Gbogbo owó general. Ọ̀ya bisimilayi ọ̀ya gbogbo owó tí wọn náà bá wípé olólùfẹ́ bàbá yìí ni ọ́.
Ẹ dákun, wọn ní gbogbo ẹni tí ó ní kọ̀sídà lọ́wọ́ tí wọ́n fẹ́ tí wọ́n ṣe fún bàbá wa látàdá.
Olólùfẹ́ bàbá yìí ò ní ọ́. Bisimilayi ẹ̀rọ káwọn wá sọ mi tiẹ̀ fún àlùfáà wa àlùbáríkà. Lọ.
Oníṣọ́lá oníṣẹ̀sìn
Àwọn wa sẹ́yìn wá ti dé mashallah.
Oníṣọ́lá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.